Àmọ́ pàrọ̀ èyí jẹ́ ojú ẹ̀mí mi bẹ́ẹ̀ bọ́. Bí o tiẹ̀ jẹ́ ìkànnì yẹn kí ló. Ẹ wò ẹ.
Oh my God!
You're very funny, man. I swear.
Inú mi dùn gan léni.
Definitely, inú ẹ̀ máa dùn. Ìjọ wedding inú èmi náà dùn náà.
Baby.
Yes, darling.
Nǹkan méjì ló ṣẹlẹ̀ sí mi lénìí tó yẹ pé ó jẹ́ kí inú mi dùn gan.
Tell me something. Tell me about it.
Alákọ̀ọ́kọ́, ẹni tó wù mí kí n fẹ́, tí àwọn òbí mi fọwọ́ sí pé kí n fẹ́, òun ni mo fẹ́.
Ooh, ooh, and that's me.
Ẹlẹ́ẹ̀kejì, mo ti bọ́ lọ́n sọ pé ọkọ tó bá fẹ́ mi, òun ló máa disvirgin mi. Ọlọ́run dẹ̀ bá mi ṣe rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀. In fact, nǹkan méjì gidi ni lóòótọ́. Sincerely, ó lè gbàgbé ọjọ́ mi o. Ah, àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lẹ́nu ó lè gbàgbé.
Ìbá wọn rìn mí tó wáyé pé mẹ́ta.
Ó pé mẹ́ta. Pé mẹ́ta. Kó bá lè pé mo lè jẹ́ kó pé mẹ́ta, mo lè ṣe nǹkan mi fẹ́ tó ní gbàgbé. Tó dẹ̀ pé màá dùn mọ́ ẹ̀rùn. And farabalẹ̀, I'll make sure pé lẹ́nu gan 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 gan.
O ti ṣe already now. Ìkẹta nìyẹn. Olùsèlú ti sọ ní agreement pé òní tọ́ fún mi, òní tọ́ fún tèmi náà.
Daddy ló ń pè mí o. Hello, sir. Nọ́mbà daddy ló fi pè mí. Ẹni yẹn dẹ̀ sọ pé ká máa bọ̀ nílé daddy nísinsìnyí.
Oh, let's go. Let's go, let's go, let's go, let's go.
Clearly I see it's crystal clear that you're meant for me. Kedere ni mo rí o, rere ni tèmi.
Life is full of ups and downs, strange things everywhere. One people, different colors. What a mystery life. Ìròyìn ayọ̀ ni mo fẹ́ máa gbọ́ nínú ilé mi. Ìròyìn kan jọ́ kó mi. Onílù mi bẹ́ lálẹ́ odò. Clearly I see. It's crystal clear that you meant for me. Kedere ni mo rí o. Gbé ìrẹ́ mi tèmi. Clearly I see. It's crystal clear that you meant for me.
Mr.
Kedere ni mo rí
Ṣe fẹ́ gbé bọ́ọ̀lù? Ṣe rí gbogbo ẹkún tẹ̀ ń sun ní wọ́ọ̀dì yẹn pẹ̀lú ọ̀rẹ́ ìyàwó yín kò lè help situation náà. Lóòótọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò sí ẹni tí ara ò ní ta. Ṣe rí ìyàwó yín tó wà ní kómà yẹn, anytime ló lè tají. Ó lè tají lè ní bá ṣe ń sọ̀rọ̀, ó lè tají lọ́la, ó lè tají lọ́túnla. Tó bá wá tají, tó bá yín pé ẹ̀ ń sunkún, ó lè gbàbẹ̀ lọ. Bọ̀ tó bá bá yín pé ẹ̀ ń rẹ́rìn àbí bóyá ẹ kàn dúró ẹ̀ ń ṣe àjọrò, ara ẹ lè balẹ̀ láti bẹ̀ lọ. Ká tó rí ìṣẹ́jú kan sí ìṣẹ́jú 2, ara ẹ lè bẹ̀rẹ̀ sí ní balẹ̀. Á dẹ̀ mọ next thing to do.
Tí yé mi sá, ní sunkún wọn máa lọ sọ fóònù náà lókè, máa ṣàlàyé fún un.
Ọlọ́run àmúláradá.
Àmín, àmín. It's okay, doctor. Ẹ ṣé gan. Thank you very much. Màá lọ sọ àlàyé fún ọ náà, màá ṣàlàyé fún ọ náà.
Ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀.
Thank you, sir.
Pẹ̀lú agbára Ọlọ́run, mo mọ̀ pé ajísáyé.
Àmín, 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 àmín.
Ajísáyé. Ẹ pẹ̀lẹ́.
Yes, thank you.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan, sir.
Ṣẹ́gbọ́n.
Yes.
Ẹjọ́, kí ló ṣe fún mi jọ? Ẹjọ́, ẹjọ́, kí ni mo ṣe fún yẹn jọ, ẹjọ́? Ẹjọ́.
Ọmọ tó yọ sí, ọmọ tó yọ sí, mo fọlọ́run bá bẹ̀ ẹ́, ẹkún yìí ti tó o, ẹkún yìí ti tó o. Jọ, má fẹ́ kún ṣera ẹ ṣe. Ẹni tó bá sọ pé kò dùn ẹ́, kóun náà mú ìyá ẹ àti bàbá ẹ àtàbúrò kan ṣoṣo tó ní kó pa wọ́n jọ. Ẹni tó bá sọ pé kò dùn ẹ́, kóun náà experience ẹ̀. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́, ẹni gbọ́ngàn ló yẹ kó banú jẹ́ jù, nítorí pé mi làwọn èèyàn máa rò pẹ́sẹ̀ mi ò dá. Níjọ́ tí mo darapọ̀ mọ́ fámìlì yín, irú ẹ̀ ṣẹlẹ̀. Mo fọlọ́wọ́ bá bẹ̀ ẹ́, má jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀ sí ní wò. Ó ti dà pé bọ́lọ́wọ́ bá ṣe kọ́ tí wọ́n ní. Mo fi ẹkún bẹ́ẹ̀ ṣorí tí ìfẹ́ bá wà láàrin wa, àtẹpamọ́ṣẹ́ òun lálẹ́ bí Babátúndé lálẹ́ bí Ìyábọ̀dé. Wá padà wá lágbára Ọlọ́run. Mo fọlọ́wọ́ bá bẹ̀ ẹ́ jọ. Torí Ọlọ́run, mo fọlọ́wọ́ bá bẹ̀ jọ, jọ. Torí Ọlọ́run, jọ. God, I beg you. Ti tèmi ní kò wọ́n fẹ́ promise me I'm still there. Máa jẹ́ bàbá fún, máa jẹ́ ìyá fún, máa jẹ́ àbúrò fún, máa jẹ́ ìgbọ̀ fún, I'll be everything.
Wo, ìbàjẹ́ ò ní dé bá ọ, ò ní sórí burúkú, wọn ò ní gbé ọgbẹ́ yìí. Wọ́n bí ó ò ní búrinbúrin kó fẹsẹ̀ kan.
Àmín.
Èmi ló ṣàdúró oore yìí fún láì mọ̀ mẹ́pà, ó dẹ̀ gbé mi, ó gbé mi délé. Wo, ó forí kóore ni o, kí mo ó forí kóore ni. Àbíkẹ́ kọ́ lórúkọ ẹ̀?
Bàbá Mọ́tóyọ̀sí ló ń pè mí sá, orúkọ mi nìyẹn.
Orúkọ bí sọ gangan gangan tó sọ ẹ nílé Yorùbá, Àbíkẹ́ ni. Ọmọ Ọ̀yọ́ ni ẹ́. Ó rè wo bí kò ó lè mọ̀ wípé mo rí ẹ̀tàn ni. Láìpẹ́ láì jìnnà yìí, lẹ́nu lọ́lọ́ yìí, nǹkan ńlá kan máa ṣẹlẹ̀ sí ẹ. Ó ṣeé ṣe kó jẹ́ dáadáa àbí burúkú, àmọ́ búburú ò ní ṣẹlẹ̀ sí ẹ. Sórí tí nǹkan ìbá ṣẹlẹ̀ sí ẹ tán, ó máa kàn ẹ́ láyà, ó máa jẹ́ nǹkan gbangba tó máa bá ẹ lẹ́rù. Bó ṣe lè wù kó bá ẹ lẹ́rù tó, bó ṣe lè wù kó bí ẹ láyà tó, yá sí mẹ́dọ̀, kó ṣe pẹ̀sẹ̀, kó farabalẹ̀ díẹ̀, kó wá bẹ́ mi ń bí ilé mi rè. Wá bá mi ń bí bó bá ṣe jẹ́. Ṣé ó máa dábí mọ́?
Máa dábí mọ̀, máa fi ibẹ̀ yẹn locate, máa dábí mọ̀.
Ilé mi rè. Ṣáà wá sọ fún mi, ìgbà yẹn ló máa mọ owó èèyàn tí mo jẹ́. O máa mọ bí mo ṣe tó. Àlọ́ ó forí kóore ni. Ó forí.
Ṣé kí n bá yín gbèsè?
Ee, ọjọ́ láti ṣoore wọn. Àbí kó o má bínú pé mo fi tèmi dọ̀tí ayọ́kẹ́lẹ́ tó gbé sí.
All right, kẹ́ take care ara yín.
Ó dàbọ̀.
Má ṣe o. O ṣe o ṣe mílíọ̀nù. Ó ní díbàjẹ́, ìbàjẹ́ ò ní kún ẹ. O ṣe o, mo dúpẹ́ o, pẹ̀lẹ́. Ọ̀kárì, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Wá Lámísì wá. Kí ló wí? Bó ti máa ṣe bí dìdìrì nìyẹn. Bí Lámísì sọ fún mi pé òǹdélé ń bí.
Wọn ò wá rárá, omi ò ríyàn kankan o.
Lámísì ò dé bí?
Wọn ò dé bí o.
Irọ́ ló máa pa Lámísì.
Oh yeah, I'm lonely. Ọjọ́ náà rè bí àná, tíná ìfẹ́ wa ń jó. Òjò ńlá lọ́rọ̀ tó káyẹ̀lé, tó káyẹ̀lé, for many years I shared in your face. I just wanna say.
Lóòótọ́ ni mo sọ pé màá ràn ẹ́ lọ́wọ́. Pé gbogbo ìgbà tó bá ti ní ṣòro kó o wá sọ́dọ̀ mi ń bí. Gbogbo nǹkan náà bá fún wa lágbára láti ṣe pa máa ṣe fún. Àmọ́ lórí eléyìí tó wà nílẹ̀ yìí, àbọ̀ ògbọ́, kò sí tí mo lè ṣe. Tí eré jábọ́ lójú òkú ní o. Ọmọ yẹn ti wọjà tọ̀kọ́ tó máa faṣọ lé o, kò sí ní tá a fẹ́ ṣe lórí eléyìí o. Òkú ní náà lè jókòó o. Ní lè jó.
Bàbá, ẹ sọ pé nígbà tí bá nídìí ìrànlọ́wọ́, kì í mú àyè wá. Bàbá, ìjọ ìṣàánú fún mi. Ìjọ mo nídìí ìrànlọ́wọ́ yín ní sẹ́jọ́.
Aláì, ṣé o gbọ́ mi ṣá? A lè ní ilé jókòó. Agbára ìtọ́nà fún mi mi ò lè lò kí n fi jí òkú. Gbogbo àwọn tó jí òkú, wọ́n lè tẹ̀lé lọ́jọ́ orí kó tó dé pọ́kú. Gbogbo àwọn òkú tó jí náà kì í ṣe pé bóyá ní wọ́n dùn pọ̀ jí wọn. Wọ́n bá ti jí náà tán náà bá máa padà pọ̀ máa ń fi di àtàjà lówó kiri náà. Àmọ́ kéèyàn wà láàyè, àmọ́ àní pé kó dúró báyìí. Dúró bí o wà. Kí wà rí ibi kó wà ní Màdùgúrì máa ní kó dúró ń bẹ̀. Gbogbo tí bá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ àti Màdùgúrì ló máa fi ránṣẹ́ sí ní ibi àwọn agbára táwà nínú. Àmọ́ kéèyàn ti kú kí wọ́n nílò fẹ́ jí rírí ṣe mo sọ́ọ̀rì. Kíní kan mo lè ṣe. Mo lè jẹ́ kó mọ àwọn tó pa bàbá àtìyá ẹ̀. Torí pé kì í ṣe kú, ọ̀dọ̀ Ọlọ́run náà kú. Mo lè jẹ́ kó mọ̀ wọ́n. Àmọ́ tó o bá mọ̀ wọ́n tán, ó ṣeé ṣe kó o má jàrá ayé kó o má dẹ̀ kiri ọ̀run mọ́. Fúnra ẹ̀ ló máa fọwọ́ ara ẹ̀ fà. Ó mọ̀ di torí tó o bá mọ̀ wọ́n tán, o ò gbọ́dọ̀ sọ fún èèyàn. Kódà àpò fún ara wọn ò gbọ́dọ̀ mọ̀ wípé o mọ àwọn. Lẹ́yìn ìgbọ́ tó gbókòó àtẹ̀mí tí mò ń sọ fún ọ, àárín àwa méjèèjì òun ló gbọ́dọ̀ wà wípé o mẹ́ni tó pa wọ́n. Ẹ̀fẹ̀ ló máa pè é nítorí pé kò mọ̀ pé obìnrin ní àwọn ọmọ kéékèèké. Àmọ́ gbọ́, wèrè gidi ló máa yá o, bí wọn bá ti lè sọ tó. Eléyìí ń ṣọ̀rọ̀ àdúrà, máa fàdúrà sí wèrè ló máa yà. Kì í ṣe wèrè kéékèèké o, òye kì í ṣe bí àwọn wèrè tọ́ sọ́là tó ń já o. Rárá o, àwọn wèrè gidi. A ní wèrè tó ẹ̀ máa yẹ tó o bá ti lè sọ, wọ́n á máa faṣọ lé ẹmú ní wà ní ìfàṣọ. A máa ṣe bí kó o bóra sínú òhùn lásán. O ti rí. Wọ́n ò ṣe jẹ́ ká fi ilẹ̀ ká gbà ká mọ́ fọ́ lọ́wọ́.
Bàbá mi ò bí lé, bàbá mi ò lè fi wọ́n sílẹ̀. Ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́, ẹ kò jẹ́ kí n mọ̀ wọ́n. Tí bá mú wọn, mi ò ní lọ bá wọn jà. Wọn ò ní mọ̀ pé mo mọ̀ wọn gan. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ kò jẹ́ kí n mọ̀ wọ́n ni. Ó ti tọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ mọ̀ wọ́n. Bàjẹ́ kó mọ̀ wọ́n.
Clearly I see it's crystal clear that you're meant for me. Clearer any more, clearer to me. Clearly I see it's crystal clear that you're meant for me. Kedere ni mo rí o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Life is full of ups and downs, strange things everywhere.
Kí ló ṣe é? Kí ló ṣe é? Take it, yeah, take it easy, take it easy, take it easy. Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
All people, different colors.
Take it easy, just take it easy. Yeah, take it easy.
What a mystery life.
I'm here, I'm here, I'm here, I'm here. Kí ló ṣe?
Ìròyìn ayọ̀ ni mo fẹ́ máa gbọ́ nínú ilé mi.
Ṣé lálàá ni? Let's just pray, let's pray, let's pray, let's pray. Close your eyes, let's pray.
Ìròyìn tó ń jó lómi, onírú mi bẹ lẹ́sẹ̀ odò.
In Jesus' name, ní orúkọ Jésù, bàbá wa, abúlé síwájú rẹ̀ ní òní.
Clearly I see it's crystal clear
It's okay, it's okay, it's okay torí Ọlọ́run.
that you meant for me. Kedere ni mo rí o.
Ẹ máa wọlé bọ̀. Tí mo wọ́n ní, ó sùúrù náà, èmi mo kù wọ́n náà.
See, it's crystal clear
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, I don't understand. Ó ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
that you meant for me.
Mi ò dáhùn, take it. Ayọ̀mídé máa bọ̀, máa bọ̀, wọ́n náà sùn.
Tèmi.
Ẹ̀yin ìmọ̀ mi ò kọ́ tó ṣe pariwo jáde látọjú òun ni mi ò mọ èmi àti ọjà ní kankan, I don't understand. Ayọ̀mídé ni tó tún Ayọ̀mídé mọ̀ ni, kí ló ṣẹlẹ̀? Èmi mọ̀ pé wọ́n kíkọ́ máa bọ̀. Mi ò ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n kọ́ pariwo wá látọjú ọ̀run ni, àtìgbà yẹn ni wàhálà sí dé.
Kí ló ṣẹlẹ̀? Mi ò lè ṣe, kí ló ṣe é?
Listen, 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 listen.
Clearly I
Matthew ń bẹ sọ̀rọ̀. Matthew ń bẹ sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
it's crystal clear
Bàbá, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí mo rí ẹni tó ṣe best man àti best lady lọ́jọ́ ìgbéyàwó mi, tó pa ìyá mi, bàbá mi àti àbúrò mi, àfi bí àlá.
Àlàkọ́ o,
It's crystal clear.
bí àlàkọ́ o, ohun tó ṣẹlẹ̀ gangan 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 lórí àbó ìgbọ́. Èèyàn máa bẹ̀rù ayé bí wà wá bẹ̀rù èèyàn nínú ayé. Ẹ́ ayé ló máa bẹ́ẹ̀ jẹ, wà tún lẹ́nu ilé, wà tún gbèrò ẹni lọ́wọ́, wà tún ní ìyẹn lẹ́nu ẹ̀ o. Wà kúrò níbi tó ti jẹun tó ti lè ní ẹ̀tọ́, ìrìn ibi náà náà jà sí ẹ. Báwọn ṣe rí ní ẹ̀dá tí wọ́n rí nìyẹn. Ìtorí ẹ̀ láyé rẹ̀ ṣe ń dà. Wọn ò dẹ̀ ronú wípé gbogbo nǹkan tán nílé ìbàjẹ́, àmọ́ wọn ò fẹ́ kí tẹ̀lé lè dá. Ibi tó ti ń sáré kiri kí tẹ̀lé lè má da, òun náà fi rójú ráyè tiwọn.
Clearly I see
Òun fi ń bàjẹ́ porí lóṣù.
it's crystal
Kí ló dé àgbà wà lọ́wọ́ wọn ni?
Bàbá, kí ni àwọn òbí mi ṣe fún wọn tó fi pa wọ́n?
Dandan kọ́ nìkan ṣẹ̀ ní ibi kó tó dé pé wíwá bí. Rárá, àwọn máa ń dìídì, wọ́n máa ń dédé ìwà bí ni. Àbọ̀gbọ̀ tó ti wá rí wípé ògùn rẹ̀ má báyìí. Bàtà tó wọ̀ ẹ̀gún wa bẹ́ o. Wọ́n bá wá yé lórí wò gbogbo tó wà ló ń kọ́. Ẹ̀gún wà ní gbogbo bàtà tá a wọ̀ káàkiri. Tá a bá wá yé ẹ̀gún tó wà ní bàtà jọ ìta gbangba tá a fẹ́ fẹsẹ̀ tẹ̀ ńkọ́, ẹ̀gún ló tẹ́lẹ̀. Ohun tí mo sọ fún ẹ ṣé ò gbàgbé? Má sọ fún èèyàn, má jẹ́ kí wọ́n mọ̀.
Kì í ṣe wèrè kékeré, wèrè ńlá tó kìkì ẹ máa pọ̀ gidi pé ìyá wèrè ni o. Wọ́n jẹ́ kọ́ mọ́ o. Wọ́n lóyún ibẹ̀ ló kò lóúnjẹ lóúnjẹ fúnra rẹ̀. Orúkọ tó nífẹ̀ẹ́ sí jù ewu ni. Ṣọ́ra ó kù sọ́wọ́ ẹ̀.
Kedere ni mo rí o, pé ìrẹ́ ni tèmi.
Ọ̀rọ̀ wa tí mo fẹ́ sọ. Torí mo ti gbé ẹyẹ mo rí pé ọmọ ni ẹ́. Tábìlì nǹkan yẹn lè ṣẹlẹ̀ tó dé rí lójú àlá bẹ́ẹ̀ni ṣe bá ẹ̀ tó èdè sọ fẹ́ da Ọlọ́run kan tó fi débí láti gbà tó ti rí ọmọ nìyẹn. Àmì yìí tí mo fẹ́ sọ fún ẹ yìí, tí n bá sọ, á ṣe é bíi pé kó o gbé ògùn jẹ tàbí kó o rí bí dúrọ́ọ̀mù góródóòmù tó jẹ́ pé wọ́n dáná sí láti ìdì tó wá ń gbóná gidi lálálá. Tó o bá gbọ́ pé a máa ṣe é bí kó o bọ́ra sínú oògùn kó o dẹ̀ kù sínú ẹ̀ àfi ṣáló. Tó o bá kó sínú dúrọ́ọ̀mù tó gbìyànjú ẹ̀, ó ní yóò lè gbé ẹ̀ tó wọ́n máa tutù wọ ọ ní. Bó o bá gbé ògùn jẹ, owó mi kú o, ó má dàbí oúnjẹ lẹ́yìn ẹni. Kò sí nǹkan méjì nítorí pé o gbọ́dọ̀ sọ náà ni. Wèrè ló máa padà yà wò. Àwọn tó lọ pa bàbá àtìyá ẹ, wọ́n dàbí agbépò lájà tí ò jalè. Àmọ́ ẹni tó jẹ́ bàbá ńlá olè ó wà lẹ́yìn ìkùlé. Ó dàbí ìròlé tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ odò, ó lè jẹ́ pẹ́lú tó ń lùlù fáwọn ìròlé tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ odò gọ́gọ́gọ́gọ́, ó wà sálọ ní. Ìdí mọ̀ pé ẹni tó rán wọn ṣẹ́ tó fi lọ pa bàbá àtìyá ẹ, ẹ̀jẹ̀ ẹni. Tó o bá wá lóyún, tó o bá fẹ́ lóyún bó ṣe wà, ta ló lè fún ẹ lóyún? Ẹ ọkọ ẹ gangan ni. Má gbàgbé ohun tí mo sọ fún ẹ. Tó o bá gbìyànjú àti sọ̀rọ̀, èrè gidi ló máa yà wò. O ò lè sọ́tán kó o tó yí aṣọ mọ́ra ẹ lọ́rùn.
Ìròyìn ayọ̀ ni mo fẹ́
Kò lè sẹ́ tó lè yẹ kó o sọ.
nínú ilé mi. Ìròyìn tó ń jọ́ lórí omi. Onílù mi ń bẹ lálẹ́ odò. Lálẹ́ àsí.
Ayọ̀mídé, bàbá surprise visit lélẹ̀. Báwo ni ṣe wà pa? Àbò ti sọ fún ọ̀rẹ́ fún bọ̀ tẹ́lẹ̀. Ẹ ti sọ fún torí mò ń sọ náà.
Pé ìrẹ́ ni tèmi.
Tó bá mọ nǹkan tó jù mí rí lánàá ẹ̀, mọ́tò mi bó ṣe takú sáàrin títì nìyẹn o. Kí tó pe mẹkáníìkì, kí mẹkáníìkì tó dé, báwọn ọlọ́pàá ṣe dé nìyẹn, bó ṣe náà wọ́n ń gbé lọ sọ́fíìsì wọn nìyẹn.
Nítorí kí ni?
Mọ́tò ńlá kan ló ṣe help mi tó bá mi gbé mọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tó jù mí rí lánàá tó bá mi ń sweat nínú òrùn. Ah!
Mọ́tò yẹn náà ò dà mọ́. Mọ́tò yẹn ti dàgbà.
Yes, darling.
Mo mọ̀ pé mọ́tò mẹ́rin la nínú compound.
Yeah.
Then mọ́tò Ayọ̀mídé ò dáa rárá. In fact, kò ṣiṣẹ́ ogbó tó ń complain láti ẹ̀kan. Wọ́n ní bí kí n bẹ̀ ká fún lẹ́yọ kan ní mọ́tò tà ní inú àbí kára mi fún.
Ọmọ tó yọ sí tó ẹ̀.
No, Ayọ̀mídé. Ṣòrí kò sí nǹkan tí sweetie mi fẹ́ tí mi ò ní ṣe fún. You can have it.
Baby, I love you. Thank you.
Okay. No, it's okay.
I told you.
That you meant from me.
Uncle Bode, ẹ ṣé gan. Thank you, ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ ṣé gan. Àwọn akéèké mọ́tò mi, àwọn èèyàn tó tẹ̀ tí rò mí pin ọ́.
Ṣo rántí? Ṣo rántí?
Mo ti rántí.
Wàhálà olórí burúkú ni ẹ́. Ẹ wèrè ni ẹ́, ẹni àjírí ẹni àjíkò ni ẹ́, olórí burúkú ààrẹ ó dá yẹ̀pẹ̀ sínú gàrí mi. Kánò fún mi ní advice òfò tó fún mi ń sìn. Tí mo rán tọ̀rọ̀ gbèsè ayé mi lọ lẹ́sẹsẹ tí mo ṣe ń tò, wàhálà ọ̀wọ́ yẹn ṣe àmà ṣe mi ó ṣe àmà ṣèyàwó ẹ̀.
Àwọn tó kó bó ṣe wà yẹn nílé wọn, wọ́n wà happily married. In fact, wọ́n glue papọ̀ báyìí ni. O lè lanú lé òun wò mí kí n tiẹ̀ ń bẹ̀.
Dúró, má dùn tiẹ̀ ní sùúrù. Alákọ̀ọ́kọ́, ó kọ́kọ́ da ìpè bolẹ̀ láì ṣe alápẹ̀ni. Awítàwí tó ń sọ ní mo da ìpè sínú gàrí ẹ̀ dẹ̀ ṣá kúrò ń bẹ̀.
Èwo ni kí n ṣàkúrò ń bẹ̀ nígbà tí mo ti bá gbogbo nǹkan jẹ́ already, tí mo ti scatter gbogbo everything, tí gbogbo ẹ ti dojú rú? Ẹ́ kí ló kún ẹ̀ ń bẹ̀? Ó ní mo ti ṣẹ́yún ẹ̀mẹ́ta. Ṣé ìwọ ló lóyún ni? After all, ìwọ ti ṣẹ́ tó 30. Ìwọ tó dẹ̀ ṣẹ́ 30 yẹn dẹ̀kẹ̀rẹ́ sí o kì í lọ sí hospital fún lò lò.
Ó ti ṣe mistake, 30 kọ 29 ni.
Kí wọ́n ní ìyàgò dẹ̀?
Kọ́ tí mo dẹ̀ ń lò.
29, 30.
Kọ́ tí mò ń lò, mo ti bílẹ̀ bọ̀ ni.
Èmi sì ní future. Èmi, yes, èmi sì ní future.
Níbo?
Oyún mẹ́ta lèmi ṣe, èmi sì lè bímọ, ó sì lè padà dáa fún mi.
Kí ni?
Ìwọ tó ti ṣe 29, ọ̀dẹ̀, kí ló ń pa lẹ́rìn?
Ó lóun ṣe mẹ́ta, mélòó ló kù kò pé tíìmù? Mélòó ló wà nù tíìmù? Wèé lóun ti ṣe mẹ́ta, ò sì ní future. Ó mọ nǹkan.
Èmi sì ní future, èmi sì ní future.
Tó o bá lẹ́nu yẹn ò ṣe é mọ́, wọ́n lòdì ló ṣe lòmíì.
Imagine, iṣẹ́ máa ń yàtọ̀ síra wọn ni.
Ṣé dandan ní kí ẹ máa ṣe ra yín ni? Irọ́ ni o.
Ìwọ náà dé mọ̀, iṣẹ́ yàtọ̀ síra wọn. Iṣẹ́ yẹn sìn bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, bó ni mo fẹ́ rí ẹ̀ padà mọ́.
Iṣẹ́ yẹn ta lẹ́nu fún ẹ, ọmọ àlè ni ẹ̀kọ́ tó ṣe ń ṣẹ́yún káàkiri nìyẹn bí ẹyẹ.
Ó ta. Títí ẹ ń kọ́ ti tèmi sì dájú títí ẹ lọ.
Ó kìí kí ṣe pé mi ò mẹ́kọ́ ti gẹ́ ẹ̀ sí ẹ.
Ìwọ ṣà gbèrè ẹ nígbà tó ṣe láti ní last time yẹn tó fẹ́ kú tó lo kán. Ṣé kò sẹ́mi ni mo gbé ẹ lọ sí hospital tó fi yọ ọmọ ògùn ẹ kúrò ń bẹ̀? Torí náà mo ṣe sọ pé mo future ti tèmi sì dẹ̀.
Wọ́n ti yọ kúrò. Ṣé wọ́n lọ gbélé lọ́wọ́? Ṣé wọ́n lọ gbé fún?
Máa tiẹ̀ gbélé mi lọ́wọ́.
Kò ṣe pé mi ò mẹ́kọ́ ti gẹ́ ẹ̀ sí ẹ.
Ó ṣáà ti yọ kúrò ń bẹ̀.
Ìwọ náà lọ wẹ́ lòmíì ṣe nígbà tó lóun ò ṣe é lọ wẹ́ lòmíì ṣe.
Olórí burúkú ni ẹ́. Olórí burúkú ni ẹ́.
Ibo ló ń jáde lọ tó ń yàrá? Ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́. Ó dà pé orí ọ̀pẹ ṣá. Tó bá bí ẹ̀dá kó jáde kúrò nílé yìí.
Ṣé òun lè sìn kọ́ ọ? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Mo ti ní mi ò kí ń láì kó máa bá mi sọ̀rọ̀ báyìí. Wọ́n ti ṣe máa fún mi ní respect. Wọ́n kọ́ máa bá mi sọ̀rọ̀ ẹni à kí ló dé náà, kí ló ṣẹlẹ̀? Mi ò like ẹ o.
Ṣé mi ò bá sọ̀rọ̀? Ṣé o tó bá pọ́kọ ẹni mo jẹ́ ni?
Mi gbọ́. Kí ló sọ?
Ṣé o tó bá pẹ́ ni mo fẹ́ sílé ṣá?
Ìwọ fẹ́ ta ni sílé? Jọ́ nítorí ọlọ́jọ́ ìbéèrè pẹ̀sọ̀ kan lọ́wọ́ ẹ̀. Ṣé o lè sọ reason tó ṣe máa ń pèèyàn ní ọkọ? O lè sọ fún mi. Sọ fún mi náà, o lè sọ̀rọ̀ mọ́. O ò lè sọ̀rọ̀, o ò lè sọ̀rọ̀. Ṣé o ò mọ reason tó ṣe ń pèèyàn lọ́kọ? Ṣé wọ́n yọ ọkọ? Wọ́n tó ní kankan tó jẹ́ pé òun raṣọ sí ẹ lọ́rùn. Òun wọ designer and chain. Òun wọ wristwatch tó jẹ́ designer. Wọ́n chain lọ́rùn ẹ̀. Ó dẹ̀ ń pẹ́rẹ́ lọ́kọ. Èmi tó jẹ́ pé èmi máa ra gbogbo aṣọ tó wọ̀ ìfún ẹ̀. Ó tún gbẹ́sẹ̀ lé duvet. Ṣé ò lọ́kọ lọ ni? Ṣé wọ́n lọ́kọ àbẹ́mi lọ́kọ? Wá! Jìmí láṣọ ń gbà yẹn kí n má jáde. Olùṣọ́ ń pẹ́rẹ́ lọ́kọ. Irú ẹ̀ náà lọ́kọ. Nítorí mo ra aṣọ sí ẹ, mo ra iPhone fún ẹ kó máa lò ó. Ó pẹ́rẹ́ lọ́kọ, idiot. Ah ah! Idiot.
Tó máa lóbìnrin yìí sọ. Ṣé àwọn ẹ̀gbọ́n lọ́wọ́ àṣẹ?
Mo mọ̀ pé lọ́wọ́ á ṣe. Má wọrí, má lọ.
Hi, darling.
Hi, my Yeah, okay, how was your day?
How are you, darling? That's all right. Ní wà bẹ́ẹ̀. Bí mo tiẹ̀ ṣe ń bọ̀ ǹsìn. Mo ya police station. So mo rí Inspector Quadri. Wọ́n wá explain fún mi pé.
Hey, baby, don't go there now. Mo ti sọ fún ẹ pé mi fẹ́ máa rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. You told me to stop thinking. Ah ah.
Well, you're very right, darling, but mo kàn wò pé ṣó yẹ kó lọ bẹ́ẹ̀ ṣá. I mean, well, it's okay, mi fẹ́ kí baby mi máa ronú. That's okay.
Baby, má worry. Mo mọ̀ pé mo máa find solution sí gbogbo ẹ̀ now, so let's forget about it.
That's all right. Èmi kàn fẹ́ kí baby mi máa ronú mọ́, yeah?
Let's go. Má lọ change.
Thank you, dear. Yeah.
How are you? Did you miss me?
Oh, gan, gan, sweetie mi lè parọ́ fún ẹ.
Oh, miss me, Joe. You're just lying. You didn't miss me. Go, Joe.
Mo ṣọ́ọ̀bù máa kọ́kọ́ lo 20 minutes lókè pẹ̀lú ẹ.
Okay, wá jẹ lọ́fíìsì. Oh, jọ̀wọ́ kọ́.
No, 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 mi ò tiẹ̀ jẹun mọ́, mọ̀ jẹ́ kí ibi pa mí kí n tó délé.
Ọ̀rẹ́ mi, báwo?
Àṣírí ọ̀rọ̀ wọn.
Ẹ àkíyèsí wọn máa ṣe náà wọ́n máa tún fi lọ́rọ̀ ní ayé sùúrù lórí láti máa kọ́ mi.
Òun náà nìyẹn nígbà tí ọjà.
Ojú yẹ àwọn nǹkan tí wọ́n ṣe ní ìlú kojú tó bá lè tóbi nínú ìlú jẹ́ àsìkò owó ní dájú.
Hello? Alpha. Guy, ní sùúrù. Okay. All right. Má worry, má pè é lọ́la. Okay. All right.
Bọ̀bọ̀ tí mo jẹ lówó yẹn ni.
Àwọn jẹ lówó yẹn.
Òun ló pè mí sí ní kò bẹ̀rẹ̀ sí ń pariwo pé òun ní ìdówó òun, stuff like that.
Ẹ lọ fún. Ẹ lọ fún. Gbọ́dọ̀ dà fún.
Kí n fún.
Ẹ fún sóni fún àwọn jẹun ló bá lè ọjà. Ó jẹun ló bá lè ẹni tó jẹun ló bá lè ṣe ní fún lówó.
Ọ̀túnla ni mo dá fún náà. Ọjọ́ tẹ̀sí wa.
Ẹ wàá fún náà ní nǹkan.
Kí ni ti bí tí mo yá ẹ?
Tọ́pẹ́ má ṣe yẹn. Tó pé mi bẹ́ẹ̀ fà kọ̀ọ̀kan. Advice ni mo fún ẹ kó lọ fún ní owó ẹ. Ọjọ́ tèmi agreement tèmi àti ẹni kò ń ṣènira dá. Pé ọ̀bọ yìí ọjọ́ tí mo dá fún ẹ ó lè pé padà ń sìn kò sọ fún ọjọ́ bá wà fún tán simple.
Èmi náà ò bẹ ẹja. Agreement tèmi àti ẹ̀ náà dá. Next 2 weeks ló máa pé. Wọ́n pè mí sí pé torí pé òun náwó lọ́wọ́ mi, èmi nìkan dẹ̀ ní hope òun. So ó ní kí n mú wá fẹ́ lò lọ́túnla. Ìwọ náà dé advice mi sí, ó ní kí n fún. So agreement mi àti ẹ̀ náà dá ò tí ì pè, so kí wọ́n bá mi kówó mi tó wà lọ́wọ́ ẹ̀ kémi náà lè fi san gbèsè, àbí ọ̀dọ̀ ẹ̀ ṣáà lèmi náà lówó sí.
Ọ̀rẹ́ yẹn mi tó wáyé advice mo fún ẹ ntọ́pẹ́ pé padà ń sìn sọ fún pé ọjọ́ tí mo dá fún wa pè wá sí ọjọ́ bá bàbá fún simple kó lè má bínú mo advice ẹ.
Lẹ́gẹ́ Ṣó wà okay?
Mo am fine.
No, ṣó wà okay?
Mo okay.
Ṣó dẹ̀ ṣó ọ̀pọ̀ wà okay?
Ṣe bó rí mi mi ò sí nǹkan tó ṣe mí.
Tó bá wà okay ni wàá fún mi lówó mi tó wà lọ́wọ́ ẹ̀. Mo ní ìdówó mi, mo fẹ́ fi san gbèsè. Mo ní ìdówó mi sẹ́wọ́n fi san gbèsè. No, ó ṣe máa sọ fún mi pé ó lówó. Ok, fine, tó bá tẹ̀ lówó lọ́wọ́ ń sìn, ṣe bó ní girlfriend Rafiat? Ọlọ́run tí Ọlọ́run dídí wọ̀ ẹ́ sùn báyìí, ó mú etí ẹ̀ mo fi jíǹkì ẹ̀ pé náà adé àgbà mẹ́rin máa fi bẹ owó jáde, adé fún ẹ lówó ẹ̀.
Tó pé mo advice ẹ ni.
Ṣó ya wèrè? No, ṣó ya wèrè? Ó máa ké mo bẹ́ẹ̀ ṣeré o. Ó mọ̀ mí dára pé tó bá bẹ̀rẹ̀ lówó dé wọn kí mo sán lórí o. Sórí tó bá jẹ́ pé lẹ́gẹ́ lọ sún ẹ, ṣé lẹ́gẹ́ tẹ̀ lọ sọ ẹ àbí tó bá yẹ pé lẹ́gẹ́ lọ ń pè é, tó bá pé nǹkan táwọn òyìn àti bàbá ẹ̀ sún ẹ lù ń jẹ lọ́jọ́ súná, tó bá di ní ọ̀la, má fún mi lówó mi, wàá regret pé wá sáyé.
Ọ̀túnla ló sọ.
Ẹ gbà tó bá jẹ́ tùnà, kò sẹ́ni tí mo ní máa fún lówó lọ́tùnla. Ọ̀la mo ti ní máa WhatsApp ni èmi sọ, tó bá ti bí ẹ̀dá ni mo sọ, má fún mi lówó mi lọ́la. Ó ń ṣí ara.
Tọ́pẹ́, Tọ́pẹ́. Ẹlẹ́nu wíìlì tí làkàn jẹ́ kọ́ bọ́ọ̀lù rí.
Ẹyọ kọ̀ọ̀kan báyìí la máa yọ sẹ̀lẹ̀ kù. Ibi tá à ń lọ jìnnà gan, so a ní láti máa fẹ̀sùn rìn. You have to be very careful, you have to tread softly.
Ọ̀rẹ́ yìí ni, but nǹkan tí mo rò ní wípé tá a bá strategize. Ìyàwó kan lórí òun nìkan náà nà.
Hi. Hi, darling.
Matthew.
How are you?
Ebi ẹ̀pẹ̀lẹ́ wa dání àbí.
Oyọ́ọ̀sì.
Orí bẹ́ẹ̀, ṣé mo tó yẹ̀ pẹ̀lẹ́ yín bùdá ni ọ̀sùn yìí mo pé kò gbàgbé ọ̀sùn ní sókè sódò kọ́lọ́ ṣàánú wa ni.
Kí ló ṣẹlẹ̀ ní èdè tó bí ń kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Gbọ́dọ̀ máa ń fi ìkìlẹ̀ ṣe fọ́kọ mi o.
Yóò ṣe nǹkan kan fún ọmọ.
Bí o ṣe nǹkan kan fún mi, ṣe ó gbádùn? Ó bú mi, ó fẹ́ bú mi pa. Bí o ṣe lé o, ṣàlàyé ara ẹ̀.
Àlàyé kí ni?
Jẹ́rìí, orí ẹ̀ orí gbọ́n tó yọ̀ sí nísìnyí ò lè sọ̀rọ̀.
Ọ̀rọ̀ pa.
Má dá ló ń jáde, kò sáré kankan bí kankan, kò sí nǹkan tó lè mọ̀ sí. Tàbí kúkú lẹ́yìn méjì. Jẹ́ sọ̀rọ̀, pé kò má sọ̀rọ̀ ni. Tàbí kúkú lẹ́yìn méjèèjì. Ó débi báyìí. Ó ní kí n jọ torí Ọlọ́run kí n save life òun, ní ìdòwò òun fẹ́ fi ṣe business kan. Ó dẹ̀ ní bí mo ṣe wà yìí, mi ò ní owó lọ́wọ́, kò sí èmi tí máa fi òògùn mi tán. Bí yẹn tútọ́ sókè tó ń fojú gbà nìyẹn. Mo ní jẹ́ sọ̀rọ̀. Mo ní lórí pé mo ní mi ò lówó lọ́wọ́, ìyẹn ló bá lẹ́nu wa torí bó ṣe búburú èmi náà bú padà.
Bíbí ìwọ ló bá ti rọra fún wọn. Pẹ̀lẹ́ lákòó láàbò náà. Tó bá ti rọra sọ fún wọn, mo ṣọ́pọ̀ àwọn náà máa understand. It's part of the family already. You just have to take it easy with him. Uncle Matthew, what's the issue now?
Wo Tóyọ̀sí, mi ìfẹ́ kó mi ìfẹ́ ní lára, you understand? Because mi ìdẹ̀ tó fẹ́ lose business yẹn because it was very very.
Ṣé méjì ló ń sọ? Nfẹ́ ní lára.
It's a fact now, mi ìfẹ́ disturb.
Èmi ò lówó, mo ti sọ fún ẹ ṣáà, mi ò ní owó.
Ẹ bọ̀ tó take it easy, mi ní kó wá wá dandan.
Ẹ ní sùúrù, ẹ má sọ̀rọ̀ ìjà. Ìlú lówó yìí gan.
Owó yẹn pọ̀, ìwọ̀n bí tó ti fẹ́ kí n rí ₦7 million.
7 million ó pọ̀ díẹ̀ o.
Ó pọ̀, kò ń ṣe díẹ̀, ó pọ̀.
Àfà tó pọ̀, but ṣe lè fún mi ní 1 or 2 days láti gather ara mi jọ so that màá lè provide owó yẹn. Yeah, but ẹ má ṣe ní favour kan, you return it back.
Mọ́tò rẹ̀ sí. O fẹ́ kó ₦7 million fún Matthew.
Uncle Matthew is my family.
Seriously, business yẹn mi fẹ́ to stop kidding àwọn ọ̀rọ̀ nǹkan tó wà lẹ́yìn ju ká máa ṣàwàdà tí kò lọ lọ. I'm not in the mood for.
Ó ló máa yá ẹnìyẹn. Gbà tí mo lè ṣe wí ẹ̀rù èèyàn ṣe wí ẹ̀rù wá kílọ̀sì sọ̀rọ̀
Ó máa yá mi ní 7.
Máa ń já yín, ẹ mọ̀ wọlé, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ó máa yá mi ní 7 million.
Ẹ lọ.
Zara darling.
Máa ń tí ó jáde. O ṣé jàre, thank you very much. Thank you for always being there. Thank you for everything. Thank you, thank you, thank you so much.
Mo sáré tó gbó.
Thank you so much. Ó ti ń ṣe àdúrà ṣe ń bí báyìí.
Wọ́n máa ní ṣubú dànù.
Àmì.
Ojú ìmọ̀ ní pọ̀.
Ó máa ń ṣe àdúrà sí lọ́sàn.
Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó jù bẹ́ẹ̀.
Ó ṣe.
You see your life.
Ẹ bíbí ìgbà tí mo dé kitchen lẹ́ẹ̀kan, mo rí pé ò tí bá mi ṣe gáàsì yẹn and I begged you in the morning.
Ti gbàgbé, I'm sorry, darling.
Kò lè rántí àbí kó máa mú mi.
Ní màdá
Kí ló fẹ́ rántí? Kò lè rántí láyé.
Yes.
I'm so light. Mo ti kò sẹ́ni tí mi ti pè. Mo máa ṣe o. Èmi ló tó sọ fún kí n máa jẹ́ kó mọ́.
Ẹ̀yin náà láì sọ.
Ó máa pẹ́ lọ́dọ̀ wa o. Wo àlùgbò mi, ó máa lọ tó máa wọ́.
Rọ̀fíà, Rọ̀fíà. Sọmọ yìí. Àlọ́ Rọ̀fíà, Rọ̀fíà, ọkọ ní sọ̀rọ̀, ọkọ ní sọ̀rọ̀, báwo? Ṣé o mọ òun ni? Òun Rọ̀fíà jọ tọ̀rọ̀ lọ́kọ ẹni di owó. Mo lọ́kọ ẹni di owó, mo ní di owó pa. Kò sólọ́ mi náà mo búrúkì náà Rọ̀fíà, mo ní di owó sẹ́ẹ̀. Òun lówó báwo Rọ̀fíà, ṣé máa sọ pé òun lówó lọ́wọ́? Wọ́n ṣe babaláyé. Wọ́n ní babaláyé àbí ìyá ẹ̀ tó bá lè wọlé babaláyé wọlé wọ́n ní ìyá láyé, wọ́n ní ìyàwó ẹ̀ kókó bọ́ta kókó fẹ́ mi. Mo ní kó wọ́n ní ìlú ẹ̀ kókó fẹ́ mi. O lè wọlé. Rọ̀fíà farabalẹ̀ díẹ̀ sọ wọ́n fẹ́ tí òun wà tí èyí ẹ̀ ń farabalẹ̀. Ṣé orí wọn máa jó lórí omi? Mo ní kó máa jó lọ lórí omi, onílù tó lùlù fẹ́ wà ní sáré odò, ó ní problem. Rọ̀fíà mo ní kó sọpọ́ lọ́hùn, sọpọ́ lọ́hùn, wàá gbà yìí. Rọ̀fíà tù, Rọ̀fíà tù, ẹ ti lọ.
Àáfà pàdé mi. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Mo wà pàdé ayé.
Àwọn ti pẹ́ o.
Kí ló ṣe mi orí ẹ̀ club níjẹta?
Kò sówó nínú mi gbẹ́.
Ẹnu ẹgbẹ́.
Ọlọ́run.
Ọmọ ọ̀gá èmi gan rí. Ó ti change gan o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ga gan ṣá.
Ké.
Bọ́ọ̀lù tó tà.
Olórí burúkú, owó ti dé, mo ti pè Rọ̀fíà.
Ah, madam. Rọ̀fíà. Rọ̀fíà. Níbo ló lọ lánàá tó fi pẹ́ dé?
Lánàá. Ẹ mo lọ sọ́dọ̀ màámi ni. Màámi dẹ̀ ni pé kí n bá wọn fọṣọ. Mo fọ gbogbo aṣọ wọn pátápátá tán, tún ní kí n tún tún lè ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi pẹ́ nìyẹn.
Ah ah. Níwọ̀n tó yẹ pé mo wà nínú ilé ìgbà tó ń receive call. Ló tún sọ pé súnkàn mi ní pẹ́ dọ́dọ̀ ẹ̀, mi ní pẹ́ dọ́dọ̀ ẹ̀. Ìgbà tó tún lọ, ó tún kówó, oṣù kò dání, àbókòwò.
Mo kó change díẹ̀ fún un. Ó sọ pé òun ní ìdí owó, mo wá fún ní change díẹ̀.
Rọ̀fíà, ọkùnrin ò gbádùn. Ọkùnrin ò wúlò. Ọkùnrin tó yẹ pé tó bá kú, wọ́n lákùtú kú ẹ lọ́nà ọ̀run. Wọ́n tún wo grave ẹ̀ báyìí, wọ́n tún kó ṣe. They are not nice. Kí ló tó yẹ fẹ́ parẹ́?
Mi ò para mi o, mi ò para mi torí ọkùnrin o. Nítòótọ́ ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ tọkàntọkàn. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹṣin tíwájú òun ni tẹ̀yìn máa ń wò sáré. Ẹ wo ẹsẹ̀ yín ni mo dẹ̀ ń tọ̀ ọ́, torí ọkọ yín ti náìsì jù. Ìwà ọkọ yín gangan báyìí kẹlẹ̀, òun náà ni Ọlásùnkànmí tèmi náà ní. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn tí mo fi ń fìfẹ́ ń bá lò.
Ìwà ọkọ mi ni Súnkànmí ní. Àti irú ọkọ mi ló ń gbàdúrà kò ní. Kò sí wàhálà, Ọlọ́run fún ẹ ṣe.
Ṣómi yín ti wà lórí iná? Kò tiẹ̀ tí lè wọ rárá rárá.
Loneliness brings about sadness. That's what I know about life.
Hello there. Mo ń pè nọ́mbà Bra Matthew látẹ̀kan ni wọn ò gbé kọ́. Mo ní kí n bèèrè lọ́wọ́ pé account details tán send sí mi yẹn pé kọ́ resend ẹ̀. Ah! Nígbà wo kí ló ṣẹlẹ̀? No, okay. Ṣé ọkùnrin ọ̀nà ni? Okay, mo ń bọ̀.
Lórí ìṣọ̀lẹ̀ tí kékèké gorí ẹni.
Ẹ wò ó, èmi ò rí rí disease báyìí láti bí 25 years tí ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Gbàrà tán ti gbé wọn débì láti bẹ̀rẹ̀ ìtọ́jú pẹ̀lú wọn. Ṣùgbọ́n gbogbo effort wa lórí wọn, pàbó ló já sí. Mo kàn déédéé rí i pé body wọn bẹ̀rẹ̀ sí ní change. By the time tá a máa fi ṣe one or two tests, a ṣáà rí i pé gbogbo ìfun wọn ó ti jẹ.
Ìfun ẹ ti jẹrà.
And ẹ wò ó, ẹ má jẹ́ kí n purọ́ fún yín. Mi ò rí any traces kan jẹ poison o.
Ah!
And chances àti survive wọn ó wà minimal.
Jésù.
Oh yes.
Jésù. Jésù.
It's okay now. It's okay now. Ó kàn ń sunkún látàárọ̀ ni. Ó ga ọ́. Uncle Bọ̀dé.
Ọ̀nà ẹ̀mọdé.
Ẹ̀bá má ti jẹ́ kó wá hospital. Ẹ wo bó ṣe ń gbọ̀n látàgbà tá ti ń bọ̀ ni. Kò jẹun látàárọ̀.
Honestly, èmi gan gbà pé mistake tí mo ṣe nìyẹn. Mistake tí mo ṣe nìyẹn, òun ló insist pé kùn tí ẹ wà. Ó ní láti jẹun, ó ní láti jẹun.
Ebi ò pa mí. Where Brother Matthew? Alámọ̀ràn mi ni wọ́n. He was very gentle, so calm. He was like my best friend too. I'm so sorry. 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 Oh.
It's okay, wọ́n tún lọ sí.
Tí àyà mi ti ń já o, pípẹ́ ti sú mi báyìí o.
Àmì náà já, mi ò mọ kí ló lè pa Matthew bẹ́ẹ̀ yẹn.
Kò yé mi náà, wọ́n kàn sọ pé wọn ò mọ nǹkan tó fà á tí gbogbo òfun ẹ̀ fi jẹ tán ni o, ti sú mi o.
Lọ́ba lọ́ba lókè, lọ́ba lókè, kó má tún fura lọ́ba. Ṣé dé báyìí náà? Wọ́n máa jẹ́ kí n ṣiṣẹ́ kẹ́.
Òtútù mú ọkàn mi, ìrẹ́ láṣọ bóra mi, bòmí láṣìírí. Àárẹ̀ á sì máa ṣe mí o, bí rẹ ò bá sí pẹ̀lú mi. My joy has been on holiday. My peace has almost passed away. I feel it when you fall apart. 'Cause the lives are the greatest heart. You used to sing a song I wanna hear. Come to my rescue. 'Cause I'm lonely. Oh, I'm lonely. I'm lonely. Adé orí mi dà. I just wanna be with you.
Clearly I see it's crystal clear that you're meant for me. And there any more real, there any to me. Clearly I
Full of ups and downs, strange things everywhere. One people, different colors.
Ọ̀rọ̀ má fi má dàbí lápájà.
Olóṣì yẹn fún mi tọpẹ ṣó ìyá wèrè kó yẹn fún mi.
Bọ̀dá Tọ́pẹ́, Bọ̀dá Tọ́pẹ́, ẹ ra mà, ẹ ra sà.
Ọmọ gidi mò ń gbọ́.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan, Bọ̀dá Tọ́pẹ́. Súnkànmí sọ fún mi pé ara mọ́mì òun ò yá. Ẹ jẹ́ ká kó fún kó tẹ̀ lọ kọ́kọ́ lọ tọ́jú mọ́mì rẹ̀ kó mọ́mì ẹ̀ tó kú, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Ṣe bára mọ́mì ẹni ò yá?
Ara mọ́mì ò yá gidi gan.
Ó dẹ̀ jẹ èmi lówó. Ṣòro wo yìí kò ń ṣe kí bóyá àṣekélé gbé o, ó yáwó lọ́wọ́ mi ni. Owó ìdẹ́wà important sí mi ni mo fẹ́ fi ṣe nǹkan tó wà important.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, oṣù ti fẹ́ end. Èmi máa tún bá gba salary, àwọn á kó yẹn fún mi. Ìfẹ́ mọ ètò ìyá lọ́wọ́ yín, màá wá kó fún yín. Ètò ẹ̀ka sẹ̀ ìkọ́kọ́ kó lè nà ká kọ́kọ́ kó fún mọ́mì.
Tọ́pẹ́ jọ, Tọ́pẹ́ jọ.
Dẹ̀bẹ̀ wọ́n.
Lẹ́gẹ̀ lẹ́gẹ̀, kí ló sọ fún ẹ fowó ìṣe?
Sọ̀rọ̀.
Mo ṣàṣọ̀kọ̀ tó fẹ́ fowó yẹn ṣe fún ọ̀rẹ́.
Pé ara mọ́mì ò yá.
Ẹ pé àmọ́ mi ò yá.
Mọ́mì ẹ ti fẹ́ kú.
Wo ojú mi dáadáa. Kó dá mi lóbi tí mo ń sẹ́yìn wa.
Ọlámi Súnkànmí. Sọ fún.
Máa no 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 no.
Sọ ṣe bí mọ́mì
Má sọ sí mi létí, sọ kí gbogbo ayé gbọ́.
Mọ́mì wà lọ sí.
Wọ́n wà sẹ́mẹ́ǹtì.
Ah ah, mọ́mì ti kú. Mọ́mì ti kú, wọ́n sọ fún mi pé mọ́mì ti kú. Wọ́n sọ fún mi pé mọ́mì ti kú.
Mọ́mì ti kú láti 1990. Bẹ́ẹ̀ ni, as a matter of fact, wọ́n ti di landlord lọ́rùn.
Ah, Ọlásùnkànmí mi. Ọlásùnkànmí mi. Ọlásùnkànmí mi. Kílẹ̀ tó ṣe ń parọ́ fún mi, Ọlásùnkànmí mi. Ọlásùnkànmí wà tí kò gbogbo ilé ayé mi lọ́lásùnkànmí mi lọ́wọ́. Ọlásùnkànmí.
Ó ṣì kú 10,000 balance, tó bá rí mi kó wa, ó sì ń jẹ ní 10,000.
Ọlá mi. Ah.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, inú mi, inú mi, jọ ń torí olóde bá bó mi, inú mi jọ torí olóde.
Ta lọkọ ẹ?
Ìwọ ni ìwọ lọ́kọ mi.
Ah, òun pè mí lọ́kọ ẹ̀ ń sin àbí? Àbọ̀tí àwọn gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi. Mo sọ pé òun ra chain sí mi lọ́rùn. Òun fún mi lówó oúnjẹ jẹ, ìwọ ló ń bọ́ mi, ìwọ ló ń ra aṣọ sí mi lọ́rùn. So èyí sì ló ṣe mọ̀ pé ó máa pè mí lọ́kọ ẹ̀.
Bàbá mi bọ́ mi.
Ayọ̀mídé. Ṣe ẹni mo rò pé mo bọ̀.
Ẹ káàárọ̀ ma. Káàárọ̀. Are you just coming? Traffic ni ma. Ah! You have a big problem o. Fóònù lórí ìyẹn bá mu. Ẹ lọ ọkọ ọ̀rẹ́ mi. Ah! Kí ló ṣàyọ̀mídé? Ah! Kí ló dé tó ń pẹ̀jẹ̀? Ẹ hospital wo ni ẹjọ́ hospital wo ni? Ah! Ìjọba wo? Ó kì í sí mbọ̀. Ṣé kò sí pọ̀?
That you meant from me. Kedere ni mo rí o, kedere ni tèmi. Clearly I see, it's crystal clear that you meant for me. Kedere ni mo rí o, kedere ni tèmi.
Life is full of ups and downs, strange things everywhere. One people, different colors. What a mystery life. Ìròyìn ayọ̀ ni mo fẹ́ máa gbọ́ nínú ilé mi. Ìròyìn tó ń jó lórí omi. Mo nílùú mi fẹ́ lálẹ́ o.
My dear, kí ló ṣe? Ó sùn ni.
Mi ò lè sùn, àyà mi já.
Why? Kí ló ń jẹ láyà?
Ayọ̀mídé dà.
Oh, my dear, it's okay. Ṣóyí, Ayọ̀mídé ti lọ, jẹ́ ká gbàgbé yẹn. Èmi wà ń bẹ̀ fún ẹ, okay? Please, please, come on. Come on, jẹ́ ká lọ sùn. I'll be there for you, eh? Sorry.
It's crystal clear that you meant for me. Kedere ni mo rí o. Bẹ́ẹ̀ ni tèmi.
Hello, baby.
Hey, sweetie, thank you very much.
Mo fi ìgbìmọ̀ àti system ṣe jùlọ.
You're very right.
Baby, lánàá tó lọ chemist láti lọ ra nǹkan.
Yeah. Okay.
Mo bá ọkọ àárọ̀ mi sọ̀rọ̀. Mo dẹ̀ take a drastic decision kan. Mo dẹ̀ mọ̀ pé òun mọ̀ nípa ìbá wọn ti accept ẹ̀.
Ah, what kind of decision? Tó tiẹ̀ bá mi sọ rárá.
Mo mọ̀ náà ni, bẹ́ẹ̀ mo pé tí bá sọ fún un lè má gbà. Anytime tí bá wà lọ́fíìsì nígbà mi, máa kọ́kọ́ dídí wà bored. At times máa wà lonely. Mo dẹ̀ mọ̀ pé tó bá wà ń bẹ̀ pẹ̀lú mi, it wouldn't be like that. So mo decide láti jẹ́ kó jẹ́ manager company daddy.
Yes. Manager?
Yes.
Why? I mean, fine, mo mọ̀ pé trust me. Mo mọ̀ pé ó mọ̀ pé mo lè ever disappointed. But àwọn ẹbí ńkọ́, I mean, that's much. Yeah,
Àwọn ẹbí yẹn ló kéré jù. Ah, wọ́n sọ mo máa ṣe fún wọn náà. Kí ló béèrè lọ́wọ́ mi rí tí mo ṣe fún wọn? And you're my husband. You have the right to everything that I have. So, baby, you know.
Ìwọ lòdùnú mi, ìwọ láyọ̀ mi, oh my God, ìwọ ló gbogbo nǹkan tí mo ní láyé mi.
Oh my God.
Without you, I'm nothing. Thank you very much.
Thank you too.
I'm not gonna disappoint you.
So, babe, tó bá dọ̀la máa lọ sílé dáàdì lọ́la láti lọ ṣe àwọn arrangements yẹn, then bó ṣe máa transfer orúkọ padà sí orúkọ and all that.
So fast, ó ti parí everything.
Ah, trust me now, I'm smart.
I swear to God, I'm nothing without you. I swear. Thank you. I love you so much.
I love you too.
That you meant for me.
Oh, I love her. I love her so much.
I love you too.
Life is full of ups and downs. Things everywhere. One people, different colors. What a mystery life. Ìròyìn ayọ̀ ni mo fẹ́ máa gbọ́ nínú ilé mi. Ìròyìn tó ń jó lórí omi. Onílù mi ń bẹ lálẹ́ odò. Clearly I see.
Olabode, you are wicked. You are heartless. In fact, you are devil.
Nǹkan tó sọ̀rọ̀.
Jọ̀wọ́ nítorí Ọlọ́run. Abẹ́tà kò tètè jẹ́wọ́ fún mi sìn.
Jẹ́wọ́ kí ló ṣẹlẹ̀? Má jẹ́ kí ṣubú ẹ̀.
Kí ni àwọn ẹbí mi ṣe fún ẹ gangan tó fi rán Ayọ̀mídé àti Matthew pé kó lọ pa wọ́n? Abẹ́tà kò tètè jẹ́wọ́ kí lè fún ẹ ní ẹ̀rọ kó má kú dànù.
Lẹ́rẹ̀ tó bá ṣe fún mi lẹ́rẹ̀ ìṣàánú mi, ṣorí máa jẹ́wọ́, máa ṣàlàyé fún ẹ. Gbogbo ìgbà yẹn dẹ̀ ti kọjá, mo ti change. Ṣé bí mo ṣe wà yìí, àtẹ̀mí àti Matthew àtàyọ̀mídé tí mo first pé kó ṣe best lady ẹ̀. Iṣẹ́ tá à ń ṣe, a máa ń blackmail èèyàn ni.
Ọlábọ̀dé, kí ni eléyìí? Kí ni ìtumọ̀ eléyìí?
Gbogbo ẹ ṣe ń dún nígbà tá à ń bára wa fà á nìyẹn.
Ilé kí ni yóò nice now? Why do you want to do this? Why?
Gbogbo ẹ yé pariwo jàre, tó bá dẹ̀ fẹ́ pariwo ẹ go ahead, ẹ gbà, ẹ bá fẹ́ fọmọ́lẹ̀ fọmọ́lẹ̀, ìwé ilé ìwé pọ̀ káàkiri tí mo ní. Ṣé yín sìn, ẹ má dàá yín láàmú, ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi fún yín dáadáa. Èmi Ọlábọ̀dé, iṣẹ́ tí mò ń ṣe for a living nílé. Yes, tá a bá ti gbèrú yín bẹ́ẹ̀ yẹn, a máa record ẹ̀, ayé yìí record ẹ̀, a máa fẹ́ fi hàn ọkọ yín. Tẹ́ bá fẹ́ ká fi hàn ọkọ yín, iye tó bá ń jáde láti bẹ̀ òun làá fi ń ṣọmọ boy. Ló dẹ̀ ṣe wáyé, target mi yíwú high gan. Mi bá wà fi wé àwọn yìí tó wáyé pẹ̀ ń ṣe dáadáa, ṣùgbọ́n ń jẹ́ 150, 200, ṣówó nìyẹn. Target mi in life mo ṣe wáyé bíi 50 billion ni nígbà àwọn tó fẹ́ meet up.
Ọlábọ̀dé.
Ṣé yín sìn sí wàhálà? Tẹ́ bá ti fẹ́ kọ́kọ́ yín rí eléyìí, tẹ́ bá fẹ́ kọ́kọ́ yín rí, ṣe understand? So on weekly basis, 1 1 million ni, so that in a month báyìí mo ti rí 4 million.
Ọlábọ̀dé, ó máa bẹ̀rù Ọlọ́run. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Mo sanwó service ẹ, mo raṣọ sí ẹ lọ́rùn, mo fọwọ́ sínú àpò ẹ. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ?
Ẹ ń ṣèyàn dáadáa, ẹ ń ṣèyàn dáadáa. Ṣé bí mi ṣe ń service yín, irú owó yẹn lẹ̀ ń fún mi? Ṣé bí mo ṣe ń service yín, irú owó yẹn lẹ̀ ń fún mi? God. Èyí tẹ máa ń díjú mára yín, tẹ máa pariwo, tẹ máa ń díjú, tẹ máa pariwo, service yẹn ga débẹ̀ ni. Sanwó gidi fún mi, àìjẹ́ bẹ́ẹ̀ máa transfer ẹ̀ sọ́kọ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọlábọ̀dé, ṣé o mọ̀ pé owó ẹ tó fẹ́ transfer sí yẹn, owó ẹ̀ mo ti ń gba owó tí mo ti ń fún wọn?
Kò sí wàhálà, ọgbẹ bọ́ sí relegation, èmi àdẹ̀ tún bọ́ sí gbèrò ọmọ street lẹ́yìn. Wọ́n mọ̀ mí láìland everywhere. Èmi kà ń jọ lá, àjọ ń ṣe ni.
Kò ń ṣẹ́jú ẹ̀.
Dáhùn 1 million.
Kò ń ṣẹ́jú ẹ̀. Àmọ́ Ọlọ́run á gbà mí lọ́wọ́ ẹ̀.
Kò possible.
Á gbà mí lọ́wọ́ ẹ̀.
Kò possible torí bíbí ìwé lè lọ ₦1 million for this week.
Má worry.
Next week, ẹ má jẹ́ kí n béèrè kẹ́ tó tún send ẹ̀. Màá send 50 base sí mi, send 100 base sí mi. Ẹlẹ́ẹ̀ra shirt, ẹ̀ra jeans, ìyẹn mo fẹ́ jẹ, ìyẹn máa fi kọ́lé àbí.
Check account ẹ̀, wicked soul.
Tí yóò bá tètè wọlé tí yín bá yín o, bí yóò tètè wọlé tí yín bá yín o. Àṣírí ayé àgbé àṣà, mo trust yẹ. 1 million.
So torí 1 million nínú ẹ̀ ṣe ń dùn báyà rẹ̀.
Abẹ́ màá gbọ́rọ̀ tó ń sọ, Ayọ̀mídé, kí ló ń sọ lẹ́nu? 1 million wájú ọmọdé owó ni. Gbogbo client tó ti ń fún mi láti jọ ìyẹ̀wò ló fún mi ní half a million. Mo wá wá client fúnra mi, òun san 1 million fún mi, òun sọ pé ẹ̀yẹ yẹn 1 million, tí ó yẹ 1 million. Owó kò òkúta ni.
Nínú research tèmi gbà o, research tí mo ṣe, change ní 1 million nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mi ò rọ́ mò ń sùn látọjọ́ yìí, mi ò máa sun mo tó bá rí nǹkan tí mo rí nípa Mr and Mrs Badmus, wọ́n ní bastard money. Wọ́n ní owó tó jẹ́ wípé kí wọ́n máa ná fún 20 years èyí tí ìná tán. Tó wá rí properties tó wá ní, ó wá pọ̀ bàjẹ́ bàjẹ́ bàjẹ́. Ah, ṣé mi ò mọ bó ṣe máa ẹ́ńtà máa yẹn ni?
The face, I look like gay. Ṣé gay mo jọ gay ní báwo mo fẹ́ ń tà àti Badmus àbí mo fẹ́ gbòògùn gbowó lọ́wọ́ ẹ̀?
Kò já rárá.
Já mi.
Báwo mo ti fẹ́ explain kí ni fún ẹ?
Já mi.
Ok, ṣe mọ̀ pé o sọ fún mi wípé ọmọ ẹ̀ obìnrin yẹn ó ń ṣe sí ẹ bákan bákan.
Tí bá lọ bẹ̀lẹ́ fún máa ń ṣojú bákan yín ò lè ṣe wọn kékeré. Èló ló wà lọ́wọ́ mi? Kò lè sanwó bí ìyá ẹ̀.
Ó easy, òun ló máa lò ó. O kò máa ask her out ni, wàá dé introduce mi sí Adéjọ máa ṣọ̀rẹ́ títí tá a máa fi di best friend. After 6 months, ẹ máa ṣe wedding on one year, ó pẹ́ jù. Ẹ bá dẹ̀ ti ṣe wedding àti enter ẹ̀ nìyẹn. Èmi á kò ṣe best lady ni. Má tí wọ́n kàn ṣe best man. So tó bá ti wá ṣe yẹn, anything tó bá ti any proposal tó bá ti ń gbé wá fún un, a máa bá mi sọ as best friend ẹ̀. Èmi á dẹ̀ máa sọ fún bó ṣe máa kówó fún ẹ. Àti di mílíọ̀nù ẹ̀ wá dẹ̀ máa fẹ́ mi náà níṣẹ́ ẹ̀ mi.
Bọ̀wọ̀ jẹ́ ká wo 6 months, one year, ó pẹ́.
Ẹlòmíì tẹ̀lé fún 5 years kó tó rí gbà. One year ò pẹ́, ìgbà mélòó ni January to December máa tó pé sìn?
Ọmọ nǹkan tó ń wá sí mi lórí bó ṣe ń sọ yẹn ni wípé tí n bá wọlé sọmọ yẹn lára lóòótọ́ torí wọn bí ọkùnrin, eventually bàbá yẹn lè entrust gbogbo nǹkan tó níyẹn sínú ọkọ ọmọ wọn.
Torí pé èmi mo mọ̀ nǹkan tí mo sọ, mo dẹ̀ ń já ò dẹ̀ já.
Àyọ̀bẹ̀. Wọ́n sọ pé mi ò ní ọ̀pọ̀lọpọ̀ yìí dáa fún wọn. Mi ò lóyún lọ bẹ́ẹ̀ gba owó tí wọ́n gbogbo ní.
Èmi tí máa ti lọ́ọ̀gì rẹ̀ báyìí tó ti ẹ́ńtà báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀
Ìwà ní nǹkan tó forí ẹ̀ lọ́wọ́ láyé ẹ̀.
Owó ìní.
Ó ti máa àyọ̀lẹ́kùn dayé ló kù.
Owó ṣàní kó jẹ́ tó wá jáde.
Wọ́n máa mú ẹ.
Bẹ́ẹ̀ ni mú nínú ìtàkùn alẹ́.
Wọ́n á mú ẹ, wọ́n á fi sílẹ̀.
Bámúbámú ni mo yó. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ni kan mọ́ bàbá ẹnì kankan. Ìmọ̀ràn nìkan gbẹ́ kan. Ayé òkùnkùn, òkùnkùn láyé. Ayé òkùnkùn.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Àbẹ́ máa gbọ́ stupid question. Ẹ wá mi ìfẹ́ root yín o. Èmi lèmi ń pè yín tẹ̀yìn ò gbé fóònù mi. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ wo irú ẹran wo lẹ fi mí pè? Kí ló dé ẹ fi nǹkan jì mí lẹ́nu? Ẹni kí n gbé tó fún mi nígbà yẹn. Ẹ wo tí bá pè yín lẹ́ẹ̀kan, ẹ gbé fóònù lẹ́ẹ̀mẹ́ta ni. Tẹ bá débẹ̀, tẹ bá ní miss call mi, ẹ pè mí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ni ìtumọ̀ yẹn?
What do you?
Ó better. Mo wá mi ò bá tìjà wá ṣé yẹn ń sìn. Mo wá ká ọ̀rọ̀ sọ̀rọ̀ yín nítorí nùbí kó má di pé ẹ mò ń gbowó lọ́wọ́ yín, mi fẹ́ gbowó lọ́wọ́ yín mọ́ rárá rárá. Ṣé ti understand? Ọmọ yín ni mo fẹ́ kẹ́ fún mi, your daughter. Mo fẹ́ kí mi àti ẹ ṣe ìyàwó, ọkọ àti ìyàwó ká fẹ́ra wa ní iṣu lọ́kà, that's all. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
My daughter. Ọmọ mi obìnrin.
Ẹ sọmọ ọkùnrin ọkùnrin ni màá sọ pé kẹ́ fún mi ni. Ẹ má máa sọ̀rọ̀ báyìí nà ń wà. Ẹ dẹ́ ń sọ̀rọ̀ bí ẹni tó rí òpè. Sọmọ yín ọkùnrin máa ní kẹ́ fún mi ni. Ẹ wo ẹ bá sọ̀rọ̀. Ṣé yẹn sìn èmi love ẹ, mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà, that's all. Gbogbo nǹkan tó dẹ̀ ń rùn ó máa tán lẹ̀.
Ṣé kí n sọ fún pé èmi àti ẹ̀sìn jọ ní nǹkan papọ̀ rí?
Owó àbúrò ẹ ní láti kà. Àní èmi àti yín nìyẹn wà náà. Tó bá dẹ̀ tún mọ̀ kù sí wàhálà ayé ń ṣerú ẹ̀. Àìmọye àwọn èèyàn tó ń ṣe ayé, wọ́n ṣe ìyá, wọ́n ṣọmọ, wọ́n lọ bẹ́ẹ̀, wọ́n tún ṣẹ̀gbọ́n, wọ́n tún ṣàbúrò, ayé ń lọ ni. Ṣé yẹn sìn ẹ gbàgbé yẹn, ẹ bá sọ on the neutral ground. That's all, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kò lè work. You know that. Kò lè work.
Someone cannot play with you. Is that you used to do? Ah, àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Wẹ́rẹ́mà, wẹ́rẹ́mà. Ẹ máa wọlé lọ. Máa sọ fún yín pé mo ní agbára. Ẹ wọlé lọ. Ẹ ká sọ aláìní náà. Kí ló wá fún un? Wọ́n èmi ò wá ọ̀rá ìtàn, mi ò wá ọ̀rá ìtàn rárá. Gbogbo wọn pátápátá ni máa sọ nǹkan tá a ṣe tí lè fi jó. Gbogbo èyí tẹ́ máa ń ṣe privately nínú bedroom yín yẹn, gbogbo orí ìtò yín pátápátá ni máa gbé sáyé. Fóònù tèmi data kúrò lórí ẹ̀rí o. Ayé social media la wà. Instagram á kún, Facebook á kún, everywhere. Máa sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ń dún. Ẹ wọ́n pé àmọ́ ọdún rárá. Dídún yín wà very irritating. Ẹ wo máa bá ti ń jẹ́ láì lẹ́sẹ̀kẹsẹ̀ máa bá ti ń jẹ́. Ẹ fún yín lọ́jọ́ 3 bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Tọ́dẹ̀ kí n gbọ́ fún mi kó dún mi kó dẹ̀ ní orúkọ mi ní báyìí báyìí báyìí, I'm in love with you, can you marry me? That's all. Proposal yẹn kó wá látọ̀dọ̀ ẹ̀. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Tẹ́ bá fi lè ṣe bẹ́ẹ̀, ẹ regret life yín.
Òkùnkùn láyé. Ayé ń dáṣà ìfẹ́.
Ah!
Ìfẹ́ tèmi ò fọ́.
Ìfẹ́ tèmi ò fojú.
Ẹ̀dá ń sáré o, wọ́n ti gbàgbé pé òòṣà òkè ló mọ̀lá.
Ọmọ tó yọ sí this morning torí ọ̀rọ̀ ni mo ṣe ń hun.
Ọmọ mi, kí láti mo ṣe fún yín?
Òkúkú ṣẹ̀mí, àmọ́ àdúrà gbogbo abiyamọ láyé ni pé kí ọmọ wọn kó ṣoríire. Bí ibùdókòó ọmọ wọn lè ṣe máa dà ni wọ́n máa ń sá kiri. Nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ bẹ̀, mo fẹ́ rí ẹ kí gbogbo nǹkan tí bá bẹ sọ lórí ibùdókòó yìí wá sí mi lẹ́nu.
Àpọ̀sí, òótọ́ lẹ sọ mọ́ mi. Èmi ti ẹ̀fẹ́ tí àti ń bá fi máa rí báyìí kí wọ́n fẹ́ irú ọkùnrin bíi dáàdì.
Òótọ́ ni, àdúrà gbogbo òbí náà ni gbogbo ibi tí ọmọ bá máa gbé kó jẹ́ ibi tó máa rọ̀ lọ́rùn dáadáa. Àwọn mo ṣe fẹ́ kí ọmọ tó yọ sí kó gbóná sí mi lẹ́nu. Gbogbo nǹkan tí bá bẹ̀ sọ lórí ọ̀rọ̀ ibùjókòó yìí, wà á fi kọ́ pé ibi tó dáa ni mo fẹ́ kọ́ pẹ́.
You are my joy. You are my everything. Kí lẹ bá mi sọ rí tí mi ò gbọ́? Nǹkan tó bá ti sọ báyìí ni mo máa ṣe. Tell me and I'll do it.
Ó dà ọkọ mi. Inú mi dùn fún ọ̀rọ̀ tó sọ. Ó ní ọmọkùnrin kan tí mo ti mọ̀ láti bí ọdún 2 tí mo dẹ̀ ti ń ṣọ́ ìwà ẹ̀ àti ṣe ẹ̀. Mo dẹ̀ rí kó bá mi lára mu. Irú ọmọ tí òun fi fún ọmọ mi. Ọmọ tíṣà school mi nígbà yẹn. Inú mi á dẹ̀ dùn tí wàá ṣe bá lè pàdé.
Nítorí ẹ̀ jọ ṣe lẹ́yìn àwọn mo ti change, mo ti change. Mo fọlọ́ wà jẹ́.
Nígbà tó wọ́n ti achieve gbogbo owó mi, kí ló dé tó ṣe wọ́n pẹ̀lú parents mi?
Tó wá sí ṣàánú mi wo nígbà tó kù díẹ̀ tá a máa ṣe ìyàwó lọ́rọ̀ wá bẹ́ẹ̀ yọ.
Ó ga ọ́, ẹ̀dẹ̀ kù palẹ̀ mọ́ wedding. A ti gbọ́ o. In fact, wedding could be 3 days to this time.
Ọlọ́run ló ṣe é, kò ṣe èèyàn. Tọ́lọ́run bá dé, kò sí ìyálà yẹ anybody.
Okay. So nítorí ọmọ tó yọ̀ sí ni wọ́n ṣe fẹ́ da èmi nù? Lẹ́yìn ìgbà tẹ́mi ti ṣe ọmọ mẹ́ta fún ẹ, ìwọ́n wọ́n fẹ́ da èmi nù nítorí ọmọ tó yọ̀ sí.
Kí ló ṣẹlẹ̀? Yé pariwo ohun ilé mi, kí ni ìtumọ̀ yẹn? Ṣé èyí lèèyàn ṣe ń ṣẹ́yún ni? Wá ìgbà kan gbẹ, ìgbà kan pọ̀ ní ọdún yìí lọ bí agogo láyé o. Àti wọn understand sí èèyàn kan ló máa ṣẹ́yún dànù fún wa, èèyàn kan náà làwọn eventually gbé sílé. Ìwọ ti ní luck pé òun nìkan ló máa ṣe, òní fẹ́ mi dédé yẹn, ó ti gbà bẹ́ẹ̀. Àmọ́ lè ṣoore fún ẹ lọ́jọ́ iwájú náà, stop gbogbo yẹn.
Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn? Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn? Àwọn ọmọ fẹ́ fi kíní kan dé ẹ lójú o. Ṣé orí wedding yẹn kò ní ṣeé ṣe?
Ó dá ìgbógbó ló sọ̀rọ̀ ni wedding wo ni ò ní ṣe ṣe? Ṣé ìta ti ṣe tán, ta ti parí? Eléyìí ò yọ bí alájà bàbá ńlá bàbá ẹ̀dá.
Iye mi.
Wọ́n ní kó bá ìyá alájà ẹ̀kan ò lè stop wedding, ìwọ náà dà. Stop ẹ̀, ṣokùn sílé ní àdúgbò rẹ̀.
Èmi máa ní.
Ìwọ bá wò.
Ọlábọ̀dé, èmi máa ní.
Tó bá fọwọ́ kàn mí, tí bá fọ́ etí ẹ̀ pé ní bá fọwọ́ kàn mí.
Wàá fọ́ etí.
Fọwọ́ kàn.
Màmá fẹ́ fi kíní wọ̀nyí. Ṣé orí màá jẹ́wọ́ wípé obìnrin ni mí, máa jẹ́wọ́ ẹ̀ fún ẹ. Ìṣòro wedding yẹn wà láì kò ní ṣeé ṣe.
Wà láì àṣẹṣe. Bẹ́ẹ̀ ni.
Ó lérí pẹ̀lú mi àbí?
Kí ló lè ṣe?
Ó lérí pẹ̀lú mi.
Kí ló lè ṣe?
Ok, máa kọ́ fún pé mo máa ṣe mẹ́wàá fún ẹ.
Kọ́kọ́ kí n jáde kúrò nílé mi jọ, irú ẹ̀ là ń sọ ni.
Kẹ́mi fọ́kìn jáde kúrò nílé ẹ̀.
Irú ẹ̀ là ń sọ ni.
Don't worry, I'm going to.
Wedding tèmi ò ní ṣeé ṣe. Ṣé wọn náà rí abokù sílé?
Wọ́n ti gbàgbé
Wọn bí yàrá ìyá bá ńlá bá bá ẹ̀dá.
ló mọ̀lá.
Má ṣe wedding yẹn, máa tuntun ṣe.
Ẹ̀dá ń sáré,
Alẹ́ ọjọ́ wedding máa tún ṣe tún sàn. Gbá ẹ̀.
wọ́n fẹ́ sáré kọjá kádàrá o.
Láti má bínú, ẹ wo hall tá gbà ni mo lọ, wọ́n ń dress ẹ̀ lọ́wọ́ náà ni mo dẹ̀ fẹ́ ensure pé everything wà in order. I'm so sorry.
You are mad. Orí ò pé rárá. Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀họ́? Ṣé wọ́n lọ sanwó ẹ̀ ni? Did you pay for it? Did you?
Daddy.
Jẹ́ sọ́kùn náà, gbogbo tó ṣe ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ ti tú kedere síta fún mi.
Èèyàn tanra ẹ̀ bí ìyá àbèjì o. Òjijì ẹni ò ṣe é sá.
Everything tí wọ́n àti ìyàwó mi ṣe, gbogbo ra ìtẹ́ ṣe ló tẹ̀.
Láti wáyé pa máa rí bẹ́ẹ̀ gbogbo.
Kí ni á? Gbogbo ẹ̀ pátá mo ti mọ̀. Ìwọ wa láyàláyà, wọ́n wá propose sọmọ mi ké. Fẹ́ fẹ́ ọmọ àti ìyá. Àbí? O torí mi fẹ́ disgrace ọmọ mi ni o. And again, mi fẹ́ borúkọ ara mi jẹ́. Káàkiri.
Àgbáyé ni wọ́n ti ń bọ̀ sí wedding. One favour tí màá ṣe fún ẹ ni pé immediately after tí o bá ti parí wedding kò wá, I do not want to see you again. Tí mo wá yẹ o ní lákẹ́ tó ti gbọ́ mi. Now get out.
Ṣé nìyẹn? Wàhálà ti wà, wàhálà ti dé.
Àbọ̀ tí mo sọ fún mi náà tó máa bọ̀dé. Mo wọ́n mi lórí ọmọ pẹlẹbẹ tí ò ní àfẹ́sí kan lára yẹn.
Lórí burúkú gbà
Gbogbo ọmọ ti ò ní gbọ́.
Lórí burúkú gbà
lọ́wọ́ àwọn ọmọ wa wà àkókò ọmọ tó gbé ní destiny yẹn wà. Ìyẹn máa ṣe nǹkan mójú pọ̀ bẹ́ẹ̀ ni ohun tó wá dálẹ̀ fẹ́ sìn.
Gbogbo ṣé gbogbo nǹkan tá ti tò látijọ́ ta plan ta bá ṣe máa waste ni? Ṣé máa waste báyìí ni?
Má jù waste.
Kí la máa ṣe? Màá rógo láyé mi, Ọlọ́run á jẹ́ kí n ṣiṣẹ́, má máa ṣàṣedà
wọn lè kọ́ máa yẹ ká wà lọ sọ̀rọ̀. As it is.
Èyí kí la máa ṣe?
Everybody, a máa clear ni. Máa clear everybody ni. Tó bá fẹ́ kí wọ́n jẹ yẹn máa yọ owó ẹ̀tọ́ ni. Wọ́n láwọn ò fẹ́ lè wà á fọwọ́ mú kan ní kọ́ máa rí wọn máa fa tàbí kí wọ́n máa rí wọn mọ́ wàá mú kan ní méjèèjì ni. Àti bàbá àti màmá, gbogbo àwọn tó gbọ́ sí everybody tòwé.
Gbogbo family ẹ̀ ní.
Ṣé ìwà mọ́ ṣé gbogbo ìyà tó jẹ kó jẹ́ lásán? Gbogbo àtúntò wà lẹ́nu ẹ̀, o tún wá ń consider àwọn kan. Wọ́n wá bóyá bàbá tiẹ̀ jẹ́ wọ́n tún consider àwọn. Ó dàpọ̀ láàánú lójú ṣá. Kó bí àwọn èèyàn kankan bọ́ọ̀lù lọ́wọ́ tó sọ pé gbogbo family ẹ̀ mà nìyẹn. Tí ó pẹ̀ ẹ kí ni kò mọ̀ kàn ní lọ́wọ́ ẹ̀? Ṣé ìwọ fi ọwọ́ sí, ṣé ó yọ̀ǹda pé kàkà rí wọn?
Bàjẹ́.
Látọkàn ẹ̀.
Kó máa lọ bẹ́ẹ̀.
Èèyàn.
Mú wọn kú.
Èèyàn.
Sórí ẹnikẹ́ni tó bá fẹ́ dúpọ̀ lọ́wọ́ àtijọ́ straight.
dáadáa sí
Mo support ẹ, báwo la ṣe máa ṣe?
Ọwọ́ ní Fèmí lẹ̀. Àwọn boys one street, wọn street tèmi, ìwọ ló ti di bọ̀tà ló ti wọlé mi yìí wà ń gbòòrò. Táwọn lè ṣiṣẹ́ yẹn o, bàbá Dixon fa ọmọ aláwọn kìíní yẹn lẹ́wọ́ ti yẹ. Wọ́n máa ń gara ọlọ́ wọ́n wà bẹ́ẹ̀. Èmi àti ìpèyè ẹ̀mí dẹ̀ ẹ̀ lájọ́ máa ṣe díẹ̀ àwọn àgbẹ̀ bẹ̀rẹ̀ so akọ̀lù máa pẹ́ mọ́ ní fa.
So secret ẹ̀ ní jáde àjọ láàárín ara wa.
Àlejò rẹ̀ nìkan.
Àwa ní ti papọ̀ ní sẹ́fúndẹ̀lì tó wá mọ́ ní
tí. Ọmọ bẹ́ẹ̀ mask ló máa jẹ àlejò rẹ̀ nìkan máa clear iṣẹ́ ó ti. Ọ̀rọ̀ black.
Ó ti tó.
Ọ̀rọ̀ ọ̀fọ̀.
Ìdí mi mo wá ní kó tó ṣe pé pátápátá là fọ́jú kùnàkùnà là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tó ìjà ló ń dálẹ̀. Mi ò mọ̀ pé wọ́n wáyé báyìí. Jọ̀tò lọ́dọ̀ ṣàdáríjì mi. Jọ̀tò lọ́dọ̀ ṣàánú mi fún mi lọ́wọ́ fún mi lọ́wọ́.
Kí n fún ẹ lẹ́rọ̀? Tó bá jẹ́ pé ọmọ ọkọ tó mú mi, òun ni máa sọ pé kí n fún ẹ lẹ́rọ̀.
Ǹlẹ́ mọ́bìnrin, ojúmọ́ kan oògùn kan ló ń wò yìí, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Adákẹ́jà pariwo wíjọ́ ń bẹ ní àìyìn tí ń fún ọ. Kò sí babaláwo tàbí oníṣègùn òyìnbó kankan tó lè mọ̀ pé májèlé ni. O lè fi sínú ọtí àbí oúnjẹ tàbí omi. Kódà abọ́ téèyàn fẹ́ fi jẹun, o lè fi sínú rẹ̀ pàápàá. Omi àti ẹ̀jẹ̀ ara lásán ní máa bá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, ó wá kù sí ọ lọ́wọ́ bó o bá ti fẹ́ kó ṣiṣẹ́ sí. Tó bá fẹ́ kó ṣiṣẹ́ wàràwàrà, ó dà gbogbo rẹ̀ sí tí ó pọ̀. Tó bá fẹ́ sì jẹ́ ó ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ó dà sí ní kínkìnkín. Tìfun tẹ̀dọ́ntọ̀ ni ó jẹ́ o lẹ́sẹ̀kẹsẹ̀, àmọ́ kò lẹ́rọ̀. Bẹ́ẹ̀ ni, màlúù níwo, àgbo níwo. Títóbi tí màlúù, agbára kíkàn àgbo ló ní.
Ẹ ṣé gan bàbá.
Ọ̀kárí.
Ẹ wò ó, màmá rí yín bá.
Ọ̀sẹ̀ wà.
Bó ṣe ní kí n lò ní mo ṣe lò. Màá get back sí i.
Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ẹni ẹlẹ́ni onígbà sí ìrẹsì sáàsà bí mo ti ní òsà.
Jọ ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, fọlọ́ọ̀bẹ. Inú ìfẹ́ pa mi, inú ìfẹ́ pa mi tó yẹ, inú ìfẹ́ pa mi, inú ìfẹ́ pa mi jọ ṣàánú mi.
Kíkẹ́ tèmi ò fọ́jú o. Tó bá jẹ́ pé ìfẹ́ mi fọ́jú ni, màá fún ẹ lẹ́rọ̀, màá jẹ́ kó bá tiẹ̀ lọ. But my love is not blind. Ìsìn máa fi fún ẹ ní ẹ̀rọ kan tó mú mi.
Ah! Tóyàsí, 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 Tóyàsí.
Bẹ̀rẹ̀ tèmi.
Life is full of ups and downs, strange things everywhere. One people, different colors. What a mystery life. Ìròyìn ayọ̀ ni mo fẹ́ máa gbọ́ nínú ilé mi. Ìròyìn tó ń jó lórí omi. Onílù mi ń bẹ lálẹ́ odò. Clearly I see it's crystal clear that you meant for me.